Happy Mother's Day to everybody. Kì í ṣe gbogbo àwa tá bímọ náà ni a máa wish ara wa ní Happy Mother's Day. Àwọn míì wọn ò bímọ, but they actually mothers too, because they taking care of different kids, different children in their life. Ẹlòmíì náà kì í ṣe pé naturally òun ló bímọ yẹn, but ó adopt, and she's doing a good job. Happy Mother's Day o. Ọlọ́run á jẹ́ ká jèrè gbogbo àwọn ọmọ wa o. Inú wa á dùn. And for àwa màmá, àwọn míì nínú wa a ti jẹ́ grandmother, àwa míì nínú wa a ti jẹ́ grandmother, but ẹ jẹ́ kí a enjoy àwọn ọmọ wa mọ̀. Ẹ jẹ́ ká jẹ́ role model tó dáa fún àwọn ọmọ wa, because ìgbà míì nǹkan tá a máa sọ kọ́ làwọn ọmọ yẹn máa tẹ̀lé, nǹkan tó rí lọ́wọ́ wa ló máa tẹ̀lé. Ẹ jẹ́ kí a kọ́ àwọn ọmọ wa tó ń fẹ́ ọkọ nísìnyí pé tí ọkọ bá ń treat wọn bí wọ́n ṣe fẹ́, kì í ṣe dandan kó fi àwọn ọkùnrin yẹn sílẹ̀ o. Maybe they just need help, kó seek help, kó má pa mọ́ra, because a ti rí ní news rí tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ló ń suffer abuse, tó jẹ́ pé ọkọ máa ṣe ìyàwó léṣe, ìyàwó máa ṣọkọ léṣe. Ọlọ́run ò ní jẹ́ kí irú ẹ̀ jẹ́ portion wa. Bọ́ bá ṣe ń dàgbà, ẹ jẹ́ ká sọ òótọ́ fún àwọn ọmọ wa. Ẹ má máa jẹ́ ká purọ́ fún àwọn ọmọ wa, because wọ́n ń wo nǹkan tá à ń ṣe. Tá bá wà ní relationship náà pẹ̀lú àwọn bàbá wọn tó jẹ́ pé it's not very good náà, maybe both of us need to seek help, but ẹ má máa jẹ́ ká máa pa nǹkan burúkú mọ́ra, because àwọn ọmọdé ń wò wá. Ìgbà míì àwa ìwà tá à ń wù pẹ̀lú àwọn spouse wa ló máa ń jẹ́ kí àwọn ọmọ wa wà encourage or discourage láti fẹ́, láti ẹ̀ ti even marry, ká bá sọ pé kó fẹ́ Nigerian bí ẹgbẹ́ wa. Ẹ jẹ́ ká ṣe nǹkan tó dáa lójú àwọn ọmọ wa, ká jẹ́ èèyàn tó dáa tó jẹ́ pé wọ́n lè emulate pé, ah, bí ìyá mi ni mo ṣe fẹ́ rí. Then àwọn ọmọ náà tó jẹ́ pé bóyá a ti ṣẹ̀ wọ́n one way or the other, kí wọ́n dáríjì wá. Nobody is perfect nínú wa. Ẹ jẹ́ ká jẹ́ kí àwọn ọmọ wa kó move closer to us níjọ́ ogbó wa, ká lè rí àwọn ọmọ tó máa tọ́jú wa. Àwa náà tá dẹ̀ ṣì wá nísìn, tá sì ní àwọn òbí náà, tá sì ní ìyá, ẹ jẹ́ ká tọ́jú ìyá wa. Ẹ má jẹ́ ká gbé ìyá wa pamọ́. Ìyá èèyàn kò dáa. Wọ́n ní ìyá èèyàn kò dùn àbí nǹkan kan. Ìyá ẹ nìyá ẹ, òun ló bí ẹ sílé ayé yìí, òun ló dẹ̀jẹ̀ sí èèyàn lórí. Ẹ má jẹ́ ká abandon àwọn òbí wa. Ẹ jẹ́ ká tọ́jú àwọn òbí wa. Bí àwọn ọmọ wa bá ṣe rí wa pé a ṣe ń tọ́jú àwọn òbí wa, eléyìí náà ló máa lè jẹ́ kí àwọn náà tọ́jú wa ní ìjọ́ iwájú. Then irú àwa tí a dẹ̀ tí ní grandchildren náà, Ọlọ́run á pèsè ọmọ ọmọ fún wa, ọmọ ọmọ alálùbáríkà. Gbogbo àwọn ọmọ wa tó dẹ̀ ń wojú Olúwa, Ọlọ́run á jẹ́ kí wọ́n finú ṣoyún, kí wọ́n fi ẹ̀yìn gbọ́mọ pọ̀n. Àwọn tó dẹ̀ ń wọ́kọ tó ń wá ìyàwó, Ọlọ́run á ṣe tiwọn fún wọn, wọn ò ní gbégun légun. Then àwa tí a ní grandchildren, ẹ jẹ́ ká enjoy àwọn ọmọ ọmọ wa o, because àwa tí àti ẹ̀ tí ní grandchildren, we are looking at those people tó ti ní grandchildren, we envy them. Kì í ṣe pé à ń envy wọn in a bad way náà, but à ń gbàdúrà pé kí Ọlọ́run ṣe ti àwa náà fún wa. Ẹ má jẹ́ ká gbé àwọn ọmọ ọmọ wa pamọ́. Ẹ jẹ́ kó jẹ́ part of our life. Ká tọ́jú wọn. Ká bá ń jáde, ká má wà ashamed láti kó àwọn ọmọ ọmọ wa jáde. Ká má wà ashamed láti sọ fún àwọn èèyàn pé we are a grandmother. Kò sí nǹkan tó wrong, kò sí nǹkan tó wà shameful láti jẹ́ kí àwọn èèyàn mọ̀ pé you are a grandmother. Àwọn kan ń wá desperately láti jẹ́ grandmother àsìn, but Ọlọ́run ò tí ì fún wọn ṣe. So ẹ̀yin tẹ́ ti jẹ́ grandmother, ẹ enjoy àwọn ọmọ ọmọ yín, ẹ bá wọn ṣeré, ẹ bá wọn lọ sí park. Tí wọ́n bá ní wọ́n ń lọ fún school activities, ẹ bá wọn lọ. Kò sí nǹkan tí ó jójú tì o, because we can't get fooled or carried away pé we are still young. Ojú ló young o. Wọ́n ní body ó young, engine nínú. If you are in your 60s, you know you are in your 60s. Èèyàn lè lo ká pancake ojú wa o, kójú mọ́ jẹ́ kó dàbí ẹ̀gbin o, or ká dàbí ebony o, but we know that we are aging every day. Therefore, a lè fool anybody. People will pay compliments to us. "Oh, you look gorgeous, you look beautiful." Ẹ má jẹ́ kí a wà carried away with all those gestures. Ẹ jẹ́ ká Mọ̀ pé àgbà tí ń dé díẹ̀díẹ̀. Ẹ jẹ́ ká tọ́jú àwọn ọmọ wa, ẹ jẹ́ ká enjoy àwọn ọmọ wa, ẹ jẹ́ ká gbàdúrà fún àwọn ọmọ wa, ẹ jẹ́ ká tọ́jú àwọn ọmọ ọmọ wa. There's nothing shameful láti sọ fún èèyàn pé mo ti ní ọmọ ọmọ. There's nothing shameful there. Achievement ni lójú tèmi o pé mo lọ́mọ ọmọ o. But àwa tá dẹ̀ tí ní ọmọ ọmọ, Ọlọ́run á pèsè ẹ̀ fún wa o. Àwa tá dẹ̀ tí ní ọmọ ọmọ, a ní fojú sunkún wọn o. À kó wọn jẹ pẹ́pẹ́pẹ́. But ẹ jẹ́ ká tọ́jú àwọn ọmọ wa kó lè tọ́jú wa o. Àgbà là ń dà yìí o. If people are fooling you, a ní láti máa fool ara wa o. Ọ̀rọ̀ mi ò pọ̀ ju bẹ́ẹ̀ lọ lónìí o. Happy Mother's Day to everybody. Whether you have children or you don't have children, happy Mother's Day to you all. God bless you all. Ọlọ́run ọba tó dá ọjọ́ òní kò ní jẹ́ kí a ṣe àṣedànù o. A ní ṣàárẹ̀ o. Ijó ẹ̀yẹ wa, wọn ò ní gbé wa pamọ́ o. Ijó ẹ̀yẹ wa, wọn ò ní ṣe 2 minutes silence fún wa o. À jèrè àwọn ọmọdé yìí o. Gbogbo àwọn ọmọ tá a ṣe wàhálà lé lórí ní ayé yìí, á jèrè gbogbo wọn. Wọn ò ní jábọ́ lẹ́yìn wa. A ní mọ sàárè àwọn ọmọ wa o. Àwa tá dẹ̀ sì ní àgbàlagbà náà tó jẹ́ bí ìyá, bí bàbá, wọn ò ní mọ sàárè wa o. À á kóra wa jẹ pẹ́pẹ́ o. Ọ̀rọ̀ mi ò ju báyìí lọ o. Have a nice day o and stay blessed. Peace out. Love you. God bless you all. Bye bye.